Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ ọ̀kan lára àwọn alákòóso rẹ̀ kúrò ní ipò rẹ̀. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n tún wọ́ Abubakar Malami àti ọmọ rẹ̀ ọkùnrin lọ sí ilé-ẹjọ́ lórí ìwà ìgbésùmọ̀mí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ní àkọsílẹ̀ ikú àrùn Lassa fever. Wọ́n ti sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé irọ́ ni ohun tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ń gbìyànjú láti sọ. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé akọ́ṣẹ́mọṣẹ́ dókítà kan òun ló ti jáde kúrò láyé lẹ́yìn tí ó bí ìbẹ́ta. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Adémọ́lá Lookman ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àwọn ti gbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù líle ní ìpele tí ó kàn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Kimberly Daniels, òun ni ó ti sọ dímọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n yọ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Bello Matawalle kúrò, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí ó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun, látàrí àwọn àkọsílẹ̀ ikú àti ìṣòro ètò ààbò èyí tó ń gòkè sí ní ojoojúmọ́. Ó bu ẹnu àtẹ́ lu ìwà ìkọlù àwọn Kìrìsìtẹ́nì èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ìpínlẹ̀ bíi Plateau, Nasarawa, Kaduna àti àwọn apá àríwá mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì sọ di mímọ̀ pé eléyìí jẹ́ ohun tó ń kọ àwọn lóminú. Ó wá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àròkò búburú leléyìí, ìbá dára kó gbìyànjú láti yọ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ti ìpínlẹ̀ kúrò kó tó pẹ́ jù. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ náà sí iwájú, níbẹ̀ ni ó ti rọ ìjọba orílẹ̀-èdè US, United Kingdom àti àwọn orílẹ̀-èdè àgbáńlá ayé mìíràn wípé kí wọ́n má tẹ̀sẹ̀ dúró láti máa finá mọ́ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò àti ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tuntun wọ́ ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́, Abubakar Malami, àti ọmọ rẹ̀ ọkùnrin Abdulaziz lọ sí iwájú adájọ́ Joyce Abdulmalik ti ilé ẹjọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Àbújá lórí àtúnṣe àwọn ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn án, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn méjì wọ̀nyí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn ìwà ìgbésùmọ̀mí àti pé wọ́n kó àwọn èròjà ogun sí ilé ní ọ̀nà àìtọ́. Níbi ìtẹ́tígbọ́ ètò ìdájọ́ náà ní òní ní agbẹjọ́rò fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, Akínlolú Kẹ́hìndé, ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé àwọn yóò ṣe àtúnṣe sí àwọn ẹ̀sùn kan èyí tí wọ́n fi kan Abubakar Malami tẹ́lẹ̀tẹ́lẹ̀, látàrí pé wọ́n tún ṣe àwárí ẹ̀sùn kan wípé wọ́n kó àwọn èròjà ogun kan sílé ní ọ̀nà àìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ náà ní ilé ẹjọ́ lónìí, nígbà tí wọ́n yóò kà síta sí etí gbọ́n àwọn méjèèjì yìí, wọ́n ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn yìí. Eléyìí ló fi wá di wípé wọ́n ní wọ́n yóò máa tẹ̀síwájú lórí ẹjọ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ dímọ̀ pé gbígba onídùúró àwọn méjèèjì èyí tó ti wáyé ṣáájú ni ó sì wà síbẹ̀, àti wípé wọn yóò máa bá ẹjọ́ náà lọ ní ọjọ́ 26 oṣù karùn-ún àti ọjọ́ 15 oṣù kẹfà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ní àkọsílẹ̀ àrùn kan tí wọ́n ń pè ní Lassa fever ní ilé ẹ̀kọ́ gíga ti ìkọ́ni tí wọ́n pè ní University College Hospital ti ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé arábìnrin kan ẹni ọdún 44 òun ni ikú náà dé bá nípasẹ̀ àrùn Lassa fever, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ 13 oṣù tí a wà yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láàrin ọ̀sẹ̀ yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòójútó fún ètò ìlera, Dókítà Olúwaṣemírí Ajétúmọ̀bí, sọ di mímọ̀ pé àwọn ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti wípé gbogbo nǹkan tó yẹ kó wà ní ìkàlẹ̀ láti gbé igi dínà àtànkálẹ̀ àrùn náà ni ó ti wà ní ilẹ̀ báyìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn yóò rọ àwọn ará ìlú láti tètè lọ sí ẹ̀ka ètò ìlera tí wọ́n bá ní àwọn ìrírí àbí àwọn àròkù kan èyí tí ó dàbí ó fẹ́ máa rẹ ènìyàn àti ṣíṣe àwọn nǹkan mìíràn níbi kí wọ́n máa bì, wípé tí wọ́n bá ti rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, kí wọ́n tètè lọ sí ẹ̀ka ètò ìlera. Ó ṣe àlàyé sí iwájú wípé òun yóò rọ àwọn ará ìlú láti máa jẹ́ kí àyíká wọn kó wà ní mímọ́, gẹ́gẹ́ bó ṣe rọ gbogbo wọn nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó fi léde. Bákan náà ni ó wá sọ dímọ̀ pé ẹnikẹ́ni tí ó bá ní irúfẹ́ àwọn àrùn wọ̀nyí, kó tètè fi tó àwọn létí. Ó wá sọ dímọ̀ lákòótán wípé àrùn Lassa fever ló jẹ́ èyí tí wọ́n lè ṣe ìwòsàn fún tí wọ́n bá tètè sọ̀rọ̀ síta. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun ṣe àpèjúwe ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ yọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní ipò gẹ́gẹ́ bí èyí tí kò jẹ́ òtítọ́, àti wípé irọ́ àgbélẹ̀rọ òun ni wọ́n sọ ni wọ́n fi èyí ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde láti lè sọ di mímọ̀ pé bóyá wọ́n fi máa káàánú gómìnà yìí. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sọ di mímọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti ń kojú àwọn nǹkan kan látàrí bó ṣe máa ṣe fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ò sì tí ì rí ẹni tí yóò fà kalẹ̀ lábẹ́ òrùlé ẹgbẹ́ rẹ̀. Ẹgbẹ́ òṣèlú APC, nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo wọn, Ọláwálé Ṣadére, tó sọ ọ́ di mímọ̀ ní ìlú Ìbàdàn, ló ti sọ ọ́ di mímọ̀ pé àwọn kò lọ́wọ́ sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ yọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gẹ́gẹ́ bó ṣe tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò mọ̀ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n ń gbé káàkiri. Ó ní tí wọ́n bá fẹ́ yọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n á ti yọ tipẹ́tipẹ́ láti ọdún 2019 látàrí àwọn ọ̀rọ̀ kan àti àwọn ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn án ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Arábìnrin kan tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ dókítà, Eri Seina Ogbachi, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti jáde kúrò láyé lẹ́yìn tí ó bí ìbẹ́ta ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí ó jẹ́ dókítà akọ́ṣẹ́mọṣẹ́ òun ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn Niger Delta University Teaching Hospital kó tó di wípé ó bí ìbẹ́ta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́yìn tó bí ọmọ náà, àwọn ọmọ náà tán, ni ó di wípé nǹkan tún yíwọ́ fún arábìnrin yìí, tó fi di wípé wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ó jáde kúrò ní ayé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ dímọ̀ pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n kéde ikú rẹ̀ lọ́jọ́ 14 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ní ilé ìwòsàn náà ni wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ó jáde kúrò láyé lásìkò tí wọn kò lérò. Wọ́n ní ikú rẹ̀ ló ti jẹ́ kàyéfì sí àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ látàrí bó ṣe jẹ́ ènìyàn gidi láwùjọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ló ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atletico Madrid ni wọ́n ti ṣetán láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù líle ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí ó ṣe sọ mọ̀ ní alẹ́ àná nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ na ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní pápá ìṣeré wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ìpè Adémọ́lá Lookman ló ti wá sọ dímọ̀ pé ẹnikẹ́ni tí àwọn bá kojú ní ìpele tí ó kàn, àwọn ti ṣetán láti kojú irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé wọn yóò máa kojú ọ̀kan lára ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àbí Sporting CP, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Ohun tí Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.